Wa sẹ́yìn rí ẹ ṣọ́ ara yín tí a bá fún yín lépè tẹ́ ẹ mọ́ nìyí, kí ni ẹ ṣẹlẹ̀? Wàláhì ọmọ yín ojú ojú gbogbo tí ń bẹ lọ́wọ́ yín lọ. Wọ́n ní kan bẹ a máa hàn bá mọ́tò tó wí ẹ̀ tó bọ́ dáadáa, wọ́n á bí aláya rẹ̀ dá mẹ́tàlá ìwò bí dáa kọ́ wá hàn ìbọn níwájú tàwọn ní security. Adúgbò ẹ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run gbàjọ́, Ọlọ́run ó tú àṣírí wọn. Níyà ń bá ní irọ́ ni àwọn bandit ò béèrè sẹ̀ríà. Gbogbo rọ́tẹ́ gbé jáde tẹ́ parọ́ ńláńláńlá, wọ́n sáfẹ́ róòpù àwọn afẹ́fẹ́ róòpù báwọn òun wá bó sórí íńtánẹ́ẹ̀tì. Bàbá Mufti wo òun lọ́lọ́ gbé gómi wá o, ọmọ tó ń pè gómi ni ó bí ọpọlọ rẹ̀ ṣe rí ni ọpọlọ gómi sórí gómi nídìí kéwú, ó ní PhD lọ́wọ́, nídìí ìwé ó ní PhD lọ́wọ́, àròlé bàbá rẹ̀ tún ni sọ́jà ìjọba Nàìjíríà ni. Bàbá máa wà ní pé ìjọba Nàìjíríà ló rán ní gbogbo negotiation, gbogbo negotiation pátá tó lọ sí pẹ̀lú àwọn pípò yìí, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ lọ́rán dọ̀là ibi tó bá ní kò tí rí wọn ó fi ọlọ́pàá tì pé ẹ máa sọ ni. Bandit ti dé o, ẹ máa para ẹyin, bandit ń gbó wọn wà nítorí wípé Ògbómọ̀ṣọ́ súnmọ́ Ìlọrin, Ìlọrin náà súnmọ́ àwọn gbó táwọn wèrè yẹn ti wọlé lọ́jọ́ ó kan Ògbómọ̀ṣọ́ kọ́ dẹ́sẹ̀ máa ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́. Àwọn bandit ẹ bá gbọ́ pé wọ́n bá wà lọ́dọ̀ wa ń bí yìí tá a fọwọ́ ara wa sí ni ilé ẹ̀yà àti ẹ̀mú bàdàn ní ìsìn. Àwọn bandit Yorùbá nù kó síbi tí yóò sì bandit bẹ́ẹ̀ bá ní nǹkan lọ́wọ́ tó fi lè lọ kojú wọn bẹ̀rù tó yẹ wulẹ̀ sọfẹ́ lẹ́yìn èrò kan àdàfẹ́ rí ní lọ́ba bọ́sà ni wọn lọ́ba máa bàbá lọ́wọ́ wọn, lọ́ba fún wọn létí, lọ́ba gbà ń pàkọ́, ọba máa gbé wọn, ọba jáde jáde wọn tó ní nǹkan dáadáa kò ní nǹkan náà wà aṣọ òkú gbẹ nígbà DSS wọ́n lé wọn, wọ́n hàn ní wọ́n fẹ́ẹ̀sì ní ẹ̀sà lọ àṣírí tàbí òtún. Ẹ tún bá wọn múra dáadáa, ó ti rọyìn díẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀sùn nígbà tí ayò á jáde. Ẹ tún múra dáadáa ti tán. Ẹgbẹ́ bí mo ti sọ̀rọ̀ èyí tí mo fi jáde lálẹ́ inú ìtàn o. Gbogbo yín pátápátá tẹ̀ ń bá wa sọ̀tà, Ọlọ́run gbóyún jìgìjìgì. Ọ̀pọ̀lọpọ̀ wọn jókòó ká àbúrò wọn mọ tí ṣẹlẹ̀ bí ayò wọ́n ní náà ni wọ́n rán wọn ń sẹ́ni o. Wọ́n ní wọ́n á pa ìmọ́lẹ̀ Islam tí ń tàn. Ẹ̀ ṣe lè pa ẹ̀yin lẹ́ para yín. Ní ẹni pé propaganda, media, internet òun lọ lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ wo wọ́n ṣe kọ́rọ́ balẹ̀, wọ́n láwà ní bandit níjọ́ Friday tó lọ. Wọ́n ní àwọn ní bandit láti bí tó lé lọ́sẹ̀ 2 ṣe ṣàbí wọ́n sàn yí wọ́n láwà. Wọ́n fẹ́ wí pé àwa, especially èmi yìí, mufti ilẹ̀ Yorùbá ni wọ́n ní olómúgbómi wá o àti wí o lẹ́jọ́ táwọn bandit ọ̀jáde wọ́n wá yá tó tún fẹ́ fún wa ní knockout. Wọ́n bá láwọn bandit ti tọrọ fún àwọn bíi májẹ̀mú mẹ́fà ó tó nípa àwọn òrìṣì ọmọ wọn rẹ̀ nípa àwọn gba bílíọ̀nù náírà, àwọn gba mọ́tò, àwọn tó wá àwọn tó fẹ́ kí sẹ̀ríà kí wọ́n dá sẹ̀ríà lẹ́kàn kó fòfin sẹ̀ríà sínú òfin Ọ̀yọ́ sí. Ìyẹn náà wá tún wá lọ lórí wá ń fún àwọn èèyàn pé ah, kí ni mẹ́jọra wọn? Mufti ń pariwo sẹ̀ríà, àwọn mùsùlùmí wọn wá ní gbogbo ilẹ̀ Yorùbá láwọn tó gbádùn tó tẹ́sí yé, wọ́n ń pariwo sẹ̀ríà, sẹ̀ríà tí òkú bẹ́ẹ̀ kankan ni o, ọ̀wà fẹ́ẹ̀ tí ẹnì kankan, ọ̀wà fẹ́ẹ̀ tí kọ̀ọ̀kan wọn o, sẹ̀ríà tara wa ni o. Nígbà tó wá tó aláwọn bandit tẹ́ jí ọmọ gbé, ọmọ 42 ní Ògbómọ̀ṣọ́, wọn ní wọn sọ pé sẹ̀ríà ẹ̀ ní ìwà tó wá lágbára. Ìyẹn lọ́wọ́ mú mi sí pé ní ìjọ Jímọ̀ tó lọ, wọn ní àwọn tó gẹ́ báwọn àti ìwà àmọ̀ tó báyìí. Wọ́n rẹ̀ pẹ̀lẹ́ Jímọ̀ náà ni mo sọ̀kan náà ní mo ṣe pé kan náà ní Friday tó lọ before náà àbí wípé àwa lẹ̀ ń bá fa kiri ẹ̀ lè wí ní àwa yìí náà lẹ bá fà níbi ọ̀rọ̀ Yorùbá Nation. Ńgbà kàtàbà tí àdà fún yín dúró yín mọ́. Yorùbá Nation yín ó forí sẹ́pá. Èyí tẹ́ tó wá gbọ́ ẹ̀ náà láti Friday yìí lọ àti ní yọmọ tú tẹ́tí bọ́lá ṣètò ọkọ̀ jù kan. Wọ́n lé àwọn kan, wọ́n jí ọmọ àbúrò Adélábù tó fẹ́ ṣe gọ́fúnà àbí pẹ̀kẹlẹ́mẹ́sì, wọ́n jí gbé. Àwọn ọ̀rọ̀ mi ò ní rí nígbà wọn ò rí báyìí, ó tàṣírí ẹ̀mọ́ tó tàṣírí àṣì ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn kò sì sẹ́ tí ò lè jíyàn gbé. Kódà mọ̀gbọ́rọ̀ ìkàtà ní OPC wà mẹ́ tó nínú àwọn tí ó jíyàn gbé. Sẹ́wọ̀n pé ìyẹn tọ́ka sí pé gbogbo wa àwùrọ̀ àwọn táwọn ronú pé ó yẹ kí security máa wà, ó yẹ ká máa lo security, ó yẹ ká máa train àwọn èèyàn kan láti máa dáàbò àwọn èèyàn sáà gbà bá gbà. Àwọn tí kan lọ sùkúù lásán nínú ìlú, àwọn òtún sí nínú gbó, àwọn tó lọ kó ní kinní ẹ̀yìn ìlú ni wọ́n wà ní Ògbómọ̀ṣọ́. Àwọn èyí inú ìgboro Ìbàdàn náà ti lọ jẹ́ ẹgbọ́. Ó tún wá jẹ́ èèyàn ńlá ìfún gbogbo nǹkan tó lọ lórí ẹ̀. Ó fi hàn pé àwa Yorùbá gangan jíyàn gbé, àwa Yorùbá yìí gan à ń jíyàn gbé. Àwọn Yorùbá ló jíyàn gbé yìí yìí o. Àwọn tí wọ́n wá sọ pé tó fẹ́ fi róòpù wa, tó fẹ́ fi róòpù wa dáadáa làṣírí tí wọ́n náà bá wá tú ni ìyá tó jẹ́ principal àwọn ọmọ ṣẹ̀gbọ́n gbé principal bẹ́ẹ̀ náà bá àwọn ọmọ sùkúù náà. Ìyá òun lọ́wọ́ ní ẹ dákun, ẹ gbà wá o, ẹ̀yin Yorùbá, ẹ má máa dàkún ọ̀rọ̀ àwọn èèyàn yóò béèrè owó, wọn ò béèrè mọ́tò, wọn ò sì béèrè sẹ̀ríà, ẹnu ẹyọ kan náà ni wọ́n béèrè. Wọ́n láwọn èèyàn àwọn tí wọ́n ní kó wọ́n máa kó lẹ̀. Ibẹ̀ yẹn láti wá rí i pé àṣé àwọn tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí, àṣé aládìrẹ́sì táàbà sọ pé àwọn òpònú tí ń parọ́ pé mufti ni ẹ̀yà abáni bá sọ̀rọ̀ àwọn gbá tán lọ mú gómi wá, àwọn ni wọ́n sàfẹ́ sẹ́yìn pé wọ́n ti ní àánú tẹ́lẹ̀tẹ́lẹ̀ àti sèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n wá rí chance yìí bóyá àwọn lè rí lò, wọ́n wá parọ́ mọ́ gbogbo ẹ̀ mọ́ra wọn. Èmi sáà dákẹ́ mọ̀ wọ́n báyìí pé ẹ̀rọ òbí ta ni wájú Ọlọ́run ẹ̀ tó kẹta wájú Ọlọ́run níta tẹ̀ fi ń parọ́, ó lọ pẹ́ ẹ̀ mọ́ Ọlọ́run nàbà tó bá wà nù. Ìkejì, sẹ́yìn pé èèyàn gidi ní gan níwájú àwọn èèyàn ni? Ọmọ tó bá jọmọlúwàbí tó bá ń bá èèyàn jà, kò ní ìdíkọ̀ parọ́ mọ́ bẹ́ẹ̀ dábẹ́kọ̀, kò ní ìdíkọ̀ sàbòsí bọ́ọ̀lù sí ní kó kíni gbogbo ìdá ìparọ́ mọ́ àtàwọn tẹ́ lọ jókòó ká àbúrọ́dù. Ìyá kan bẹ́ẹ̀ mọ́ sọ̀rọ̀ bí dìde báyìí. Arọ kan náà bẹ́ẹ̀ Nàìjíríà bí nílẹ̀ Yorùbá bí arọ ni o, ìmọ̀ information tó ní. Ọ̀pọ̀lọpọ̀ wọn jókòó ká àbúrọ́dù, wọn mọ̀ sí ṣẹlẹ̀ bí ayò. Wọ́n ní náà ni wọ́n rán wọn sẹ́ni o. Wọ́n ní wọ́n pa ìmọ́lẹ̀ Islam tí ń tàn.
Ẹ sì lè pa, ẹ̀yin lẹ́ para yín. Adúgbò ẹ̀dọ̀ Ọlọ́run, Ọlọ́run gbàjọ́, Ọlọ́run tó àṣírí wọn. Nìyá ń bá ní irọ́ ni àwọn bandits ò béèrè sẹ̀ríà. Gbogbo rọ́tẹ́ gbé jáde tẹ́ parọ́ ńláńláńlá, wọ́n sáfẹ́ róòpù, àwọn afẹ́fẹ́ róòpù báwọn àṣírí tàbí òtù. Ẹ tún bá wọn múra dáadáa. Ó ti rọ̀yìn díẹ̀ lẹ́nu ọjọ́ 3 ẹ̀sùn nígbà tí ayò á jáde. Ẹ tún múra dáadáa ti tán. Ẹ gbọ́ bí mo ti sọ̀rọ̀ èyí tí mo fi jáde lálẹ́ inú ìtàn o. Gbogbo yín pátápátá tẹ̀ ń bá wa sọ̀tà, Ọlọ́run gbóyún jìgìjìgì. Ní tí mo sọ yìí sọ̀rọ̀ oṣù kan ẹ gbọ́dọ̀ kó tó di Friday tí ń bọ̀, ní Friday tó lọ yìí ti ṣẹlẹ̀ báyìí pírílẹ̀ yìí ìmí tó ń bọ̀ kékeré lẹ rí. Ẹnì kọ̀ọ̀kan yín lẹ́ẹ̀kan àdánwò tẹ́yìn gbọ́dọ̀ pé Ọlọ́run bínú sí àwọn ìparọ́ mọ̀ yẹn. A ní security àpàyàn rí, ọmọlúwàbí làwà. Níjọ́ tí Nigeria government bá discuss tàbí ìjọ́ tí Nigeria government bá discover irú type security tí àwa train tá a dálẹ̀, ó dá mi lójú pé wọ́n fẹ́ lè sọ wípé, àbíkú tiẹ̀ sọ bẹ́ẹ̀ wípé àwọn need security wa lọ́tọ̀ fún gbogbo Nàìjíríà. Tí báyìí màkà ní dáì láàmú, tí ìbá ṣe pé ṣé wọ́n ní mọ́tò lọ́kẹ́ran mérò àbí òlọ́kẹ́ran mérò, tí ìbá ṣe pé sẹ́yìn pé àwọn oní education wọ́n fi category sí ọpọlọ bí màá ṣe wà ń bẹ̀ sí. Ayé professor, ẹ̀ lè rí kí doctor jókòó ń bẹ̀. Ayé doctor, ẹ̀ lè rí kí ẹ tó ní masters lọ́wọ́ kó dúró ń bẹ̀. Ayé àwọn tó ní masters lọ́wọ́, àwọn tó ní degree lọ́wọ́ gbọ́dọ̀ dúró ń bẹ̀. Abẹ́ẹ̀kọ́ ni àwọn ayé ń wà lọ́tọ̀ọ̀tọ̀. Primary ọ̀rẹ́ ìjẹ́ lọ́lọ́lọ́lọ́lọ́lọ́ ṣé láyé láyé gan níbi tí nǹkan ò lè da professor àti primary pọ̀, ṣe pé ẹ lè professor lè ṣe mistake kọ́ ọmọ primary lẹ́lẹ́ bóòlù ó ṣe kọ́ pẹ̀lú kọ́ ọmọ secondary lẹ́lẹ́, àbí ẹwọ àyífẹ́ tó professor sí ṣé ẹ lẹ́yìn ẹ tó primary ọmọ kindergarten nìyí lẹ́yìn tẹ́ ń bu wa ọmọ kindergarten. Ṣé wàá rí àwọn tẹ́ ń bu yìí, professional ni wa. Nǹkan mẹ́ta la jẹ́ professional àìsẹ́gbẹ́ yìí pàpà. Number one, àwọn kan Ọlọ́run sí ibi tá a jọ ń fà yìí nílùú wa, aka Ọlọ́run sí. Wallahi summa billahi razim, à ń bẹ̀rù ọjọ́ tá a lọ pàdé Ọlọ́run. Ẹ̀yin òpònú tẹ́ ń mutí, tẹ́ ń mugbó, tẹ́ ń ṣe paṣágà, tẹ́ ń kówó olówó jẹ, tẹ́ ń kówó lásán lẹ́wà áfà, ẹ̀yin tẹ́ ń láyà láti parọ́ mọ́ ẹ̀dá kan sẹ́yìn mọ̀ Ọlọ́run wa. Tí mo bá pé àìsẹ̀gbẹ́ ẹ̀yin náà bá wà ní pé Ọlọ́run gan mọ̀ pé ẹrú ẹ̀ ní àwa, òun la gbójúlé. Ẹ̀yin ponú débi yí pé ẹ̀ lọ́lọ́run ọ̀sọ́lọ́run gbogbo nǹkan tẹ́ ń ṣe. Ìdí tí security wá fi beat gbogbo security òun náà nìyẹn. Gbogbo wọn pátá la tó lórí Ọlọ́run. Wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n lè gba bribe sí wọn, wọ́n lè pààyàn, wọ́n lè ṣèkà, wọ́n lè yẹyẹ jẹ, wọ́n lè parọ́ mọ́ yẹn láyé láyé, torí wọ́n mọ̀ pé ọjọ́ kan bẹ táwọn odò wájú Ọlọ́run ṣe. Bẹ́ẹ̀ ṣe lọ́lọ́run ṣe wájú àjọ dúró níwájú wa. Sẹ́yìn rí ẹ ṣọ́ ara yín tí a bá fún yín lépè tẹ́ mọ́ nìyí, kí ni ẹsẹ̀ lẹ̀? Wàláhì ọmọ yín ojú ojú gbogbo tí ń bẹ lọ́wọ́ yín lọ. Wọ́n ní kan bẹ a máa hàn bá mú tó wí ẹ̀ tó bọ́ dáadáa, wọ́n àbí aláya rẹ̀ dá mẹ́ta aláìwò bí dákọ́ wá hàn ìbọn níwájú tàwọn ní security. Àwọn ọmọ wọn ò ní dúró. Báyìí Ọlọ́run tí àwọn àgbójúlé ọ jẹ́ kí á gbà pé irúnmọlẹ̀ yóò hàn ni. Kò tí ì sí òòsà náà, kò tí ì sí irúnmọlẹ̀ náà tó bá dúró iwájú wa, ọ gbọ́dọ̀ hàn tó rẹ́ni ó dá gbogbo ayé àti ọ̀run àtàwọn òòsà tẹ́ lọ mú lóòsà fúnra yín. Òun lọ̀gá àtàwa, òun làwa ń bẹ̀rù, òun làwa ń sìn, torí ẹ̀ làwa fi ń ṣe gbogbo nǹkan. That is our area of professionalism. Àjùyìn láì ṣẹgbẹ́ yín. Ẹni ọba lọ́lọ́run, ẹni ọba lọ́lọ́run lọ̀gá. That's number one. Number two, sẹ́yìn kí ló bá ṣe jẹ́ ń dájọ́ akọ̀rọ̀ lórí kíní yìí, ẹ̀yà mọ̀ pé a tún ní ẹ̀kọ́ ẹ̀sìn. Ọmọ Sheikh Abdulbaki Muhammad ni bàbá mi, ọkọ ẹlẹ́yà ni ìyá mi, ẹlẹ́yà ni. Sọ̀rọ̀ pé tí èèyàn bá jọkọ̀ ẹlẹ́yà ní Islam àti ẹ̀ àti hùn kì í ṣẹgbẹ́ tí ìṣọ̀kọ̀ ẹlẹ́yà, àtọkùnrin àtobìnrin, àwọn ẹ̀sìn wọn tó háì, àwọn tó bí àwa nìyẹn, àwọn tí tẹ́rù Ọlọ́run bá wọn tí wọ́n lọ bùyàwó wọn lójú, àti ìyá tó pẹ́ Ọlọ́run bà ó sì gbogbo ẹwà rẹ̀ ọ̀jẹ́ nìkan rí, àti bàbá tó fi irùngbọ̀n rẹ̀ lẹ̀. Bàbá mi ọmọ kéwù Sheikh Abdulbaki, bàbá ìyá mi ọmọ kéwù Sheikh Abdulbaki, ìyá mi gan ara àwọn followers Sheikh Abdulbaki. Ó rí bí tá àti jáde, inú ẹ̀sìn láti jáde, kì í ṣe inú ìgboro, kì í ṣe gáràjì, kì í ṣe àwọn tó da Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ rú, kì í ṣe àwọn tó ti pààyàn rí, wọn pààyàn rí, wọn lọ fọ́ ló lérí, wọn ò ṣèkà fún anybody rí. Ibi tá a tó fi jù yín lọ ni pé àwa rẹ̀ ni eré tọ́ wa, olùkọ́ àgbà àfa wa ó dùn wí, ẹni Ọlọ́run pọ́nbélé. Ìkejì, àwọn òbí wa wọ́n tó dùn wí tó wá gbọ́. Ẹ̀gbọ́n mi lọ Olúwo, ẹ̀gbọ́n olé kan náà, Olúwo ọmọ ọba ríà lẹ́yìn bá jáfa tó wá jí ọmọ ọba. Wọ́n wá ń parọ́ pé àní mi ní Fúlàní ni mí. Ẹnì kẹjọ tó pé káfíńtà bàbá mi, bàbá mi bá jẹ́ káfíńtà gan-an, àfáà ni bàbá mi, àmọ́ ọmọ kéwú lẹ́gbẹ̀ẹ́ àfáà rẹ̀. Ibi tó náà bá ti dúró, òun náà lọ́mọ kéwú tiẹ̀ náà. Télọ̀ ni bàbá mi, iṣẹ́ télọ̀ ní iṣẹ́ wọn gangan. Wọ́n á lọ kéwú níwọ̀n bá wọ́n á jẹ́ olùtẹ̀lé àti ọmọ kéwú fún Sheikh Abdulbaki. Ẹ wá sọ fún mi, tá a bá tiẹ̀, bó bàbá rẹ̀ ṣe rí, bó ìyá rẹ̀ ṣe rí. Ẹni ọba nípìnlẹ̀ rẹ̀ yóò máa hàn nú gbogbo tí wọ́n máa bá káàkiri tí ó fi jáde kúrò láyé. Nǹkan ẹlẹ́ẹ̀kejì ni ẹlẹ́ẹ̀kejì, our course. Kí la gbé dání? Kí ló gbé dání? Ìlú àwọn ẹjọ́ sanwó ìranù ní ẹnìkan ní òun lè lọ́nù gbóhùn lọ àṣọgbẹ́ ẹ̀ mọ́ lọ lọ kojú ìbọn tẹ́ wí. Owó ìgbà bí irú àwọn sakabula tí ẹ̀ máa táwọn ọmọlẹ̀ náà máa dúró dè ní lọ. Àwọn ọlọ́pàá tó rò lẹ́ẹ̀mẹ́wàá, sọ́jà rò lẹ́ẹ̀mẹ́wàá, àwọn tí olùdó àánú. Èmi ò ní lọ, mo tó tún wí, èmi ò ní lọ. Wọn ò sì lè release àwọn ọmọ wa kan lọ lórí tí ń bẹ lọ́wọ́ àwọn tìbí, àwọn ò ní lọ.
Òfin òfin aláyè kan ní lọ. Ìwọ tó wá lọ fẹ́ lọ, kí lọ fẹ́ gbé lọ? Torí àwa òfin ti a rè kápẹ́ ọlọ́pàá bá fẹ́ pè wá sí ara àwọn lọ́wọ́ àdàlú. Ṣùgbọ́n sẹ́pẹ́ pé ọlọ́pàá lọ́yẹ̀kọ́ sí àbí sọ́jà lọ́kọ́ sí DSS lọ́yẹ̀kọ́ sí rárá, àwọn náà lálọ́ sọ fún. Tọ́ bá ní area yìí ẹ̀kún alọ́ bóyá ẹ bá ní salami ẹ̀ mú lẹ̀ kàfídé. Bá a ṣe mú àwọn gbó, àmú àwọn onígbó, odidi mọ́tò ńlá kan náà fi kó gbó wọlé, àmú wọn. Wọn láwọn fún wa ní ₦5 million, wọ́n tún láwọn sọ di ₦10 million, wọ́n lọ́dà sáàgbà ₦25 million. Ẹ fẹ́ borí àwọn èèyàn wa jẹ́ ni ìtẹ́ ẹ̀sìn takò fi àṣẹ fún àwọn NDLEA. Ó ní táìmù tá a assist àwọn ẹsẹ̀ tá lọ gbé wọn pé àwọn kan jí, wọ́n jí dúkìá gọ́ọ̀mẹ̀ntì. Àmú àwọn elépo náà rí náà lọ pé epo ìjọba, àsìfihàn lọ́lọ́pàá lọ́wọ́. Àwọn èyí sí ìdájọ́ lọ́dọ̀ ara wa gbọ́n, ẹ̀yẹ sí ní gàràgàràgàrà gbọ́ tó nínú gbọ́dọ̀ náà àwa náà lè lọ. Àmọ́ ntí tá a gbé lọ́wọ́ ẹ gbélé a lọ. Ẹ̀yàwó ìjánu tó máa jánu nǹkan bẹ́ẹ̀ bá ní nǹkan lọ́wọ́ tó fi lè lọ kojú wọn mẹ́wọ̀n tó yẹ wùlẹ̀ sọfẹ́ lẹ́yìn ìbọn kan àdàfẹ́ yìí lọ́ba bọ́sà ni wọn lọ́ba bàbá lọ́wọ́ wọn lọ́ba fún wọn létí lọ́ba bá ń papọ̀ ọba máa gbé wọn ọba jáde jáde wọ́n tó ní nǹkan dáadáa kò ní nǹkan náà wà aṣọ òkú gbẹ. Nígbà DSS wọ́n ní wọ́n ní wọ́n fẹ́ẹ̀sì náà sálọ. DSS tó lójú àánú tó bá fẹ́ yìnbọn yóò yìnbọn níbàámu òfin ni tí wọ́n láwọ̀ èrú wọ́n á mọ òfin kankan, wọ́n á fọ orí ẹ̀ pa, wọ́n fi máa fọ orí ẹ̀ dànù. Ẹ̀yin tó yẹ pé ìwọ̀n ìjọ ọ̀nà wo fún yín láwọ̀ wá ìjọ ọ̀nà owó kankan fún wa níta ń wá alákọ̀ọ́kọ́ ẹ̀rọ ìkọlọ̀ yọnu sí wa. Ẹlẹ́ẹ̀kejì, ìfọkànbalẹ̀ anybody àti Muslim àti Christian àtẹlẹ́bọ tí agbára bá ń bẹ lọ́wọ́ pé a lè provide ìfọkànbalẹ̀ fún wọn. Àti ṣe ìdìbò àti sọ̀rọ̀ yìí ó wá lọ ibi tẹ́mi ń gbé, ibi tí mo ti ń operate jù, wá béèrè, wá béèrè ẹni a bá ń ṣèkà fún Christian wọn sọ tí ọba ní sàbòsí wípé àjọ ń sọ àwọn àpapọ̀ àti mùsùlùmí ni àjọ ń help wọn papọ̀ ní àwọn Christian yẹn máa bá wa ẹ̀ help wa o. Church kan wọ́n ń wá ọmọ wọn á lọ police station, àwọn ọlọ́pàá ní ah, àwọn èèyàn pọ̀ ńlẹ̀, but area yẹn àwọn táwọn lè assist yín, ẹ lọ bá àwọn táwọn. Àwọn church yẹn sì wà bá wa tọ́ba ipá àmọ́ ń sálá kàtàkì tí wọ́n bá ní ìjọ tí wọn bá ṣubú university náà lásìkò EndSARS, ìyẹn university àwọn Baptist, deputy governor wọn ní kó pè wá ká assist àwọn. Wọ́n ti ń lọ àwọn alálọ́ bí wọn padà àwọn sọ pé ebi property Christian ni. Sọ pé gbogbo táà ṣe kì í ṣe pé a fi ń ṣòṣèlú, a fi ń sin Ọlọ́run. Òfin dandan Ọlọ́run ni wípé ẹ gbọ́dọ̀ lajú yín lẹ̀ kí ara ó ní ẹnì kankan, ó bá jẹ́ mùsùlùmí, ó bá jẹ́ Christian, ó bá jẹ́ ẹlẹ́bọ, ẹ gbọ́dọ̀ lajú yín lẹ̀ kí wọ́n pa, ẹ gbọ́dọ̀ lajú yín lẹ̀ kí wọ́n yàn jẹ, ẹ gbọ́dọ̀ lajú yín lẹ̀ kí ó ní ìdí ìrànlọ́wọ́ bóyá fẹ́ jẹ ni àbọ̀, ẹ gbọ́dọ̀ pa, ẹ gbọ́dọ̀ ṣe sùtà, ẹ gbọ́dọ̀ yẹn jẹ. Tẹ́ ẹ bá ṣe ìyà tẹ́ ẹ jẹ lórí mùsùlùmí, tẹ́ ẹ bá ṣe irú ẹ̀ náà lẹ́ jẹ lórí tiẹ̀ náà. Àṣẹ dandan Ọlọ́run ni báyìí ṣe ṣe nù. Ìyẹn ló fi jẹ́ pé a nọ́mà jù yín lọ. Àwọn òpònú wá bó sórí íńtánẹ́ẹ̀tì, bàbá mufti wo òun lọ́lọ́ gbé gómi wá, ọmọ tó ń pè gómi ni ó bí ọpọlọ rẹ̀ ṣe ní ọpọlọ gómi sórí gómi nídìí kéwú, ó ní PhD lọ́wọ́, nídìí ìwé ó ní PhD lọ́wọ́, àròlé bàbá rẹ̀ tún ni sọ́jà ìjọba Nàìjíríà ni. Bàbá máa wà ní pé ìjọba Nàìjíríà ló rán ní gbogbo negotiation, gbogbo negotiation pátá tó lọ sí pẹ̀lú àwọn pípò yìí, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ lọ́rán dọ̀là ibi tó bá ní kò tí rí wọ́n fi ọlọ́pàá tì pé ẹ máa sọ ni ṣé bandit, ọlọ́pàá máa sọ bandit. Ibi program tó ń wí àwọn ọmọ bọ́n ṣe pé wọ́n pe àwọn bọ́n ṣe pé òun ni ọlọ́pàá tó tẹ̀lé wa bẹ̀, ọlọ́pàá ń dúró lẹ́yìn kódà tó sọ ọlọ́pàá kékeré, ọ̀gá kan ní tó ti lókun ló dúró lẹ́yìn ẹ̀ gbangbangba. Ẹgbẹ́ pé ó ń jókòó ti Ọbásanjọ́, ó ń jókòó ti ọmọ Tinubu, ó ń jókòó ti àwọn gọ́fúnà, gbogbo ọ̀nà ń bá a ṣe. Ìwọ orí títí ó sàti dàrú ní sẹ́ni. Ẹ̀yà jẹ́ ń parí ọ̀rọ̀ mi sí ẹnu nǹkan díẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kíyèsí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ọ̀rọ̀ ńlá ni o. Sẹ́rí àwọn tó gba Christianity nù yín, agbára Christianity ọ̀ka wọn. Ìpìlẹ̀ yín ni wípé ẹbọ fọ́ ọfọ yín nú, ẹbọ ọfọ yín nú, torí ẹbọ ní ìpìlẹ̀ gbogbo Yorùbá. Tẹ́yẹ̀ bá sì ti ń ṣẹbọ ìmọ̀ fọnú ẹ̀mọ́ tó ní fọnú ẹni tí ọba ti mọ̀ pé tí ó dáhùn bẹ̀ lókè kọ́ máa ń ṣe òun nìkan sọ wọ́n náà ti fọnú. Ah, wàláì wọ́n fọnú. Ẹ tó bá jọ́jọ́ gbọ́n ló lè mọ tí mo wí bó ṣe dípò tó. Ẹbọ lọ́la bí ẹlẹ́tẹ̀ fi ń wà wàhálà wọ́n mú abẹ́láì ẹbọ láyé ìgbà tá à ń ṣẹbọ àmọ́ rìn sẹ́ni àní bàtà. Láyé ìgbà tá à ń ṣẹbọ kò sí ọpọlọ kankan, ìjà ìjà ni wọ́n lè ẹlọ́kọ́ ẹkọ lẹ́rú. Àwọn ẹlẹ́bọ wọn ò tó mọ̀ pé ká ní lẹ́tà tó yá fi máa di nǹkan mọ́lẹ̀. Wọn ò ní lẹ́tà ẹ mẹ́tẹ́ wọ́n sì wọ́n pàrokò ni. Wọ́n fẹ́ múnáṣẹ́ sí ọba kan nílùú kan àbí èèyàn ńlá kan nílùú kan, àròkọ wọn pa. Wọn ò ní lẹ́tà. ABC àwọn Christian ló ní, alibatasa àwa mùsùlùmí la ní, àbí ẹ bá níbi àwọn ẹlẹ́bọ lórí pé èwo làwọn ni wọ́n ní abidi láwọ nínú ABC wọ́n ti abidi. Abidi tá a máa kọ́ tá a máa kọ́ ńlẹ̀ èyí bí 200 years lọ èyí tó gan ẹgbẹ́ wa ni wọ́n ẹlẹ́bọ̀ lẹ Yorùbá wọn ní kankan tó ní wọn kì í ṣẹ̀sìn, kì í ṣẹ̀sìn mọ̀, kì í ṣẹ̀sìn ọ̀làjú. Ó ti rí sìn àwọn bàbá wa tó ní wọ́n wá pé wọ́n alájú, wọ́n bá gba Islam, wọ́n gba Islam. Islam lọ́gbà lọ́wọ́ wọn. Ẹ má fi abẹ wàlà lójú èèyàn mọ́. Islam ló ní ẹ má fẹ́ èèyàn rúbọ mọ́, àbí? Islam ló ní èrè tó fọwọ́ ara rẹ gbé, ó tún wá ń gé orí èèyàn sí díẹ̀, àbọ̀ ń tako sí díẹ̀, ẹ̀rọ tó yẹ kó jẹ ọpá sí díẹ̀ àfọ́rí. Islam sá là wà lójú. Islam tó wá sọ pé ẹ wá kẹ́kọ̀ọ́ dípò gbogbo ọba ló ń wá mùsùlùmí tó mọ nǹkan kọ. Gbogbo àwọn ọba ló respect Islam. Islam ló kọ́kọ́ nǹkan lẹ̀ Yorùbá, kì í ṣe èbò.
300 ọdún tí Islam ti ń kọ nǹkan fún Yorùbá tí ẹnì kankan ò sí, àwa nìkan làwọn kan mú irinṣẹ́ tá a fi lè kọ nǹkan débi pé gbogbo nǹkan tá a bá mọ̀ ní ìsìn àkọọ́lẹ̀, débi pé generation tó bá ń bọ̀ wọ́n lè bá àbí àwa Islam làwọn kọ nǹkan lẹ̀. Lẹ́yìn wa wá lè ìbò amúnisìn dé ló mú ABC wá. Àìsẹ̀gbẹ́ ìbò amúnisìn níbi mathematics, níbi science generally, níbi education generally, àìsẹ̀gbẹ́ wọn. Ẹ̀jẹ̀ fún yàrá gbogbo èdè Lárúbáwá tẹ̀rí wọn, ó ti lé ní 5,000 years. Èdè ìbò kèpè 1,000 years. Èdè ìbò tí wọ́n sọ báńkì sẹ̀sọ̀. Ok, tí ẹ mọ̀ Islam, ẹ mọ̀ déètì ẹ̀jẹ̀ ń kà nísìn 1447 àbí 1440 kí ni o, 47. Ẹ wá mú 13 years, ẹ dà pọ̀ mọ́ 13, 13 plus 1447, ẹ mú 13 mọ́, kí ló jẹ́ ná? 1460. 1460 years rèé tí a ti gbé ànábì Muhammad dìde. Bàbá rẹ̀ Lárúbáwá ni máa sọ, bàbá bàbá rẹ̀ Lárúbáwá ni bàbá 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 rẹ̀, ẹgbọ́n mi sìn, Lárúbáwá ni wọ́n. Èdè Lárúbáwá yìí náà fi kọ Kùránì tíá. Èdè Lárúbáwá pé wọ́n ń kọ Kùránì lẹ́ pẹ̀lú ẹ̀ láti 1400 and kíni 60 years. Èbó kan wá dé lẹ́yìn ẹ̀ mọ̀ pé ọmọlẹ́yìn ni èbó dé lẹ́yìn ẹ̀ ni, nítorí pé Muslim wà well organized lọ́jọ́ kí wọ́n rò pé èbó lè gbáwájú. Wọn gbáwájú tí wọ́n bá ní education wọn ní moral. Nínú àdánwò tá a kàn níbi education lónìí ní ìsìn pé education lásán ò tó mọ́. Kí ló dé? Gbogbo àwọn táwọn náà lẹ́ education wọn ní moral. Àyàn ní ìdí moral. Moral ní tí èyí ó fi wúlò fúnra wọn, ìwà láàrin ara wa síra wa, ìfọ̀kànbalẹ̀, kí èèyàn onífọ̀kànbalẹ̀ lórí èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń kàwé yìí lónìí, á ní kó ìjọba jẹ abẹ́ẹ̀kọ́. Àwọn ni wọn òṣìṣẹ́ tí wọ́n rán wọn ní àyè tẹ́ ń ṣe kíni, àwọn ló dúró di gbogbo corruption ti ń bẹ́ńlẹ̀ abẹ́ẹ̀kọ́ ni. Kí ló dé kò sí moral ń bẹ̀? Ta ló ní moral? Iman ló ní moral, faith ló ní moral. Iman, ẹjọ́ bá ti ní iman kò lè ní moral. So education lásán kò lè sọ wá di ẹni tí ó wúlò fúnra wa, àyàfi ká fi kíni sí ìgbàgbọ́ sí. Àwa mùsùlùmí la wá ní ìgbàgbọ́ tó jinlẹ̀ tọ́lá wa àti Jésù o àti Mósè o, gbogbo apá kí ni wọ́n lọ́dọ̀ wa, ẹni Ọlọ́run. Àwọn ará àwọn èèyàn tí wọ́n láǹtẹ̀lé Jésù, wọ́n làwọn gba Muhammad gbọ́. Bẹ́ẹ̀ tàwọn mùsùlùmí kọ́, àwa gba Muhammad, à ń ṣàdúrà fún Jésù àbí Isa ọmọ Màríàmà, à ń ṣàdúrà fún Mósè, Musa, ànábì Musa, gbogbo àwọn ànábì ọlọ́pàá tá làwọn gbà. Àwọn ọ̀gbà tí a pé àwọn ni wọ́n ní tí ó pé, àwọn ní tó ṣe kíni o tó pé gbogbo ànábì làwọn gbà. Àwọn àmọ́ àwọn minus the best, the best and the latest version of book of Almighty Allah. Ìwé tí Ọlọ́run fi ń dá ìdí ọmọ èdè ènìyàn, àwọn ànábì Ọlọ́run máa fi ránṣẹ́. Ó fi rán Musa, ó fi rán Jésù náà. The last ìwé Ọlọ́run tó jẹ́ the latest, òun náà ní Alukuran. Ọ̀dà yìí náà, ẹ̀yọ́ mẹ́sẹ̀ mọ̀ pé wọ́n ti change syllabus WAEC ẹ̀, wọ́n ti change sí ju nígbà tẹ́ wà ní school yìí, àbí ìgbà táwa wà ń bẹ ọ̀tọ̀ ni tí wọ́n lò. Ok, ìwé táwa fi ka ìwé táwa fi ṣe WAEC, táyì bá lò ní ìṣẹ̀ṣẹ̀ pàṣẹ, ọ̀dà ìgbà wọ́n change ìjọ mẹ́ta lẹ́yìn tàwa. Kí wọ́n ní old edition tí WAEC ò lò wọ́n náà lọ́wọ́ kà fún WAEC, ṣé yóò pàṣẹ bí? Àwa la ní latest lọ́wọ́ tọ́rọ ànábì tí alọ́kẹ́yìn òun ni wọ́n pè ní akẹ́yìndé gba ẹ̀gbọ́n tí mo fi like mi náà nù níbi ká máa sòdodo ọ̀rọ̀ fún kan ń bọ̀ bá like mi sọ ẹ̀kọ́ lọ ṣàbòsí lẹ́mi ní ìsèmi ọlọ́mọdé jẹ́ Christian bẹ́ẹ̀ tàbòsí ní kí n máa fún Christian kí ni o ẹ̀tọ́ rẹ̀. Àbòsí ní kí n torí wípé mo gba Muhammad kí wọ́n máa bú Jésù, àbòsí nù. Ara tẹ́sì tí a fi dànù, agba Muhammad, a sì gbé Jésù sí ààyè rẹ̀. Wọ́n láwa àgbà pé wọ́n ka Jésù wá gbèlébù, sí ìta rẹ̀ wọ́n ka Jésù wá gbèlébù? Ẹ̀yin ní ọmọ kan ṣoṣo tọ́lọ́run ní lọ́dọ̀ yìí òní Jésù. Àwọn wèrè wọ́n wá mú Jésù, wọ́n wá bẹ̀rẹ̀ sí máa gbá nírin lọ́wọ́. Ọlọ́run sì lè máa wo èèyàn rẹ̀ kọ́ máa gbá ọmọ rẹ̀, ọmọ rẹ̀. Ẹ mọ̀ pé ká pé Ọlọ́run ọba àlekè ọlá, ọba bí ọmọ, ọmọ Ọlọ́run kí lòun náà? Ọlọ́run lòun náà. Tọ́lọ́run bá bímọ sẹ́, ọmọ tó bá bí náà, ọmọ tí Ọlọ́run bá bí kò ní ìdíkọ́ sọ pé bàbá mi wá gbà mí lẹ́nu wá àwọn èèyàn kí ni yín wájú Ọlọ́run. Wọn ò bí onítọ̀hún dáa, kò sí onítọ̀hún tó lè kan ọmọ Ọlọ́run máa gbélébù láìláì, kò sí onítọ̀hún. Abẹ́ẹ̀kọ́ ni wọ́n á ní wọ́n á mú Jésù, wọ́n bẹ̀rẹ̀ sí máa gbá ní èso lọ́wọ́. Jésù wà rí àkànṣe sí ibi pé wọ́n sá gba díbẹ̀ náà lọ. Wọ́n gbà irọ́ ní jẹ́bẹ̀ lọ́dọ̀ tá a mùsùlùmí. Àwa ni wọn wà máa sọ́là búhù, Al-Qur'an ni wọn gbà wọn kàn má gbélébù, wọn máa kọ́tà lóhù, wọn pa wọn máa sọ̀rọ̀ búhù, wọn dẹ̀ kàn má gbélébù wọn láì kí n sobi àlọ́ ibi tá a ti yàtọ̀ sára wa nù ló fi á bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, ló fi á bú à. Ẹ ti ṣìṣe ní ìsìn Ọlọ́run ti yẹpẹrẹ yín. Ẹgbó gbogbo sọ pé ẹgbó ẹgbó ní ìsìn ara yìí kiri pé gbogbo yín gan fẹ́ burú ju tajà lọ. Àṣírí yín ti tú ní ìsìn. Gbogbo ẹlẹ́dẹ̀ fẹ́ pamọ́ ní ìsìn, gbogbo ẹ ti hàn. Àwa kìlọ̀ fún yín, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ lọ túbá o. Tẹ́ ẹ bá túbá kò sí wàhálà, ṣùgbọ́n tẹ́ ẹ bá túbá, ẹ̀yin nu Ọlọ́run, Ọlọ́run dá sẹ̀ríà fún yín. Ẹ sì rí sẹ̀ríà wọn, ẹ rí lẹ́yìn àwọn àṣírí tí ń tú ìmíì tó ń bọ̀ lẹ́yìn náà, wà rí bí Ọlọ́run ṣe máa dá sẹ̀ríà fún gbogbo gbogbo ipá tálẹ́rì gbogbo wọn. Torí ẹ dààmú àwọn mẹ̀kúnnù pọ̀, ẹ mislead wọn, ẹ fún wọn ní bad information, ẹ kàn dórí àwọn ọmọ Yorùbá rú. Yorùbá tó yẹ pé ẹbọ ti affect ẹ, àwọn ìlànà ẹ̀sìn tí èsì ìlànà ó ti affect ẹ. Yorùbá tó yẹ pé education gan kò standard dáadáa. Àwọn Yorùbá wọn ní problem pé gbogbo nǹkan tó máa mọ̀ báyìí wọ́n yìí mọ̀ délẹ̀. Àwọn Yorùbá Wọ́n máa ń irọ́ máa ń pọ̀ láàrin wọn tí wọ́n máa ń gbé káàkiri àwọn fàbú oríṣiríṣi. Ẹgbẹ́ gbọ́dọ̀ ní bàbá wa Oòduà tó ṣẹ̀wálẹ̀, wọ́n ní ṣé ló fi sọ̀kalẹ̀ láti ojú sánmà. Wọ́n ní Ilé Ifẹ̀ bẹ́ẹ̀, ibẹ̀ ní gbogbo ayé ti fẹ̀ lọ. Wọ́n ní adìẹ kan nìkan ta èèpẹ̀ ní ayé ní bá ń fẹ̀, ayé bá fẹ̀, gbogbo ayé bá fẹ̀ láti. Wọ́n ní oòrùn tí máa yọ àti ìfẹ̀ ní ti ń yọ. Àwọn fàbú pọ̀ tó ti pilẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ tún bá fàbú káàkiri gbogbo ẹ̀kọ́ tí Islam fẹ́ kọ́ yín, ẹ ṣe tá àti gbọ́. Ẹ má máa parọ́ mọ́. Èyí ẹ̀kọ́ tó kọ́ àwọn ẹ mẹ́jà máa parọ́ mọ́. Èyí náà ẹ wò, gbogbo òlù wọn sàgbé káàkiri. Ah, bandit ti dé o, ẹ máa para ẹ̀yin, bandit inú igbó wọn wà, nítorí wípé Ògbómọ̀ṣọ́ súnmọ́ Ìlọrin, Ìlọrin náà súnmọ́ àwọn gbó táwọn wèrè yẹn ti wọlé lọ́jọ́ ó kan Ògbómọ̀ṣọ́ kọ́ dẹ́sẹ̀ máa ń ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́. Àwọn bandit ẹ bá gbọ́ pé wọ́n bá wà lọ́dọ̀ wa ń bí yìí tá a fọwọ́ ara wa sí ni ilé ẹ̀yà àti ẹ̀mú bàdàn ní ìsìn. Àwọn bandit Yorùbá nù kú síbi tí ó sì bandit. Àwọn bàbá pásítọ̀ ti gbéra rẹ̀ pamọ́ nítorí káwọn ọmọ ṣọ́ọ̀ṣì ó lè bàdàwó. Mùsùlùmí náà gbéra rẹ̀ pamọ́ nítorí kí kò sẹ́ tani òsì gbogbo wa àgbádùn rárá. Èyí tó ṣe Islam wa kò sí délẹ̀, èyí tó ṣe Christianity kò sí délẹ̀, èyí tó ṣe ẹlẹ́bọ gan àwọn ìwà ayàwó ní gbogbo àwọn òtẹ̀wulẹ̀ ní ìpìlẹ̀ kankan. Nípa bẹ́ẹ̀, a kìlọ̀ fún yín lẹ́ẹ̀kan sí, ẹ má jáde wá láti wá máa gbó máa wá máa wò, torí kẹ́ ẹ má máa gbó lọ òkú, ẹ má dájá o. Ẹ ti dọ̀dẹ̀ báyìí nísìn. Àmọ́ kọ́lọ́hún ó foríjì tẹ́ bá tó ọrọ̀ àforíjì mọ̀, tẹ́ bá tó ká ìwà lẹ́ẹ̀kan sí, ẹ tó tẹ́. Àwọn lọ Yorùbá lè sàmì ẹ lọ bí léèrè bá a ṣe wà ní Ọlọ́run nù àfìbá wọn tẹ́, wọn tẹ́ pátápátá yẹn kò sí wí mọ́ nísìn. Àwọn tí wọ́n ń ṣe Yorùbá lè ṣe Sàtánì tí Tinubu bá jáde báyìí tó lóun fẹ́ campaign fóun fẹ́ ṣe president, ká tó dìbò president, wọn láwọn ó dùn lẹ́yìn rẹ̀ báyìí ni à pa yín ni, à pa yín ni, à yìnbọn fún yín látẹ̀yìn ni. Àwọn náà wọn wojú rere Tinubu ní ìsìn nígbà tí bàbá ti dépò dáadáa, tí gbogbo nǹkan ti sọ dáadáa. Wọ́n kọ́ sá lọ náà, wọ́n tó wá sá wálé padà àti olójútì sí èèyàn wa láwọn èèyàn. Torí àwa tá a bá ń sọ òdodo, à ń sọ pẹ̀lú làákàyè. Tá a bá ń dojú kọ ẹnìkan pé tó ṣe ọ̀dà pẹ̀lú làákàyè àti justice, àìparọ́, àkìparọ́, àkìyànyàn jẹ, àìkí ṣe balabala wọ́nranwọ̀nran. Ọ̀fẹ́ máa bí nítorí pé ọ̀gbádùn náà ní tó bá gbádùn ọmọ ìwé yẹn tá a sí àwọn wà pẹ̀lú wa. Barakallahu.
Àwọn tí wọ́n dájọ́, ẹ pa Kùránì ní apá, ẹmú ẹmú, ta ló fẹ́ pa? Ẹ pariwo Kùránì ní apá. Ọjọ́ mélòó náà lẹ pariwo tán tí ìlú yín fi wá dìbò ogun báyìí? Ọjọ́ mélòó síra wọn? Kùránì ní apá, ẹ ti ẹ bẹ̀rù Ọlọ́run. Lẹ́yìn ìjọba pẹ̀lẹ́ náà fi ń pàmùkùrù pẹ̀lẹ́. Ẹ̀mí àwọn tí wọ́n bẹ́ẹ̀ yẹn ó pàtàkì. Ẹ dákun, ẹ má jẹ́ kó waste. Kẹ́sì gbìyànjú kẹ́lòmí ò tún mọ́ kun wọn mọ́. Gbogbo àfa àti sẹ́rẹ́ dandan máa bú ẹlẹ́sìn míì, mùsùlùmí tí ń bú kírísítẹ́nì, kírísítẹ́nì tí ń bú mùsùlùmí, traditionalist tí ń bú mùsùlùmí, mùsùlùmí tí ń bú traditionalist. Ẹ kó wọn lẹ̀, wọ́n já gbádùn ayé wa nílẹ̀ Yorùbá. Àmọ́ àlè kó wọn lẹ̀ tó ráwọn náà ní irinṣẹ́ tẹ̀ ń lò fún bò. Ẹ bìlí pé àwọn yẹn lè yàkàyàkà àwọn ọ̀tá yín. Gbogbo ẹ̀yin tí ẹ ṣe mùsùlùmí, ó ṣòfò. Bó ṣe wí jọ́ náà nu, ó bá wa ṣe ìsìlámù, ó ṣòfò. Ń bó sì dòṣù tó tẹ̀lé, gómìnà invite síbi program, ó sì mọ̀ pé kírísítẹ́nì ni gómìnà. Ó débẹ̀ ní nǹkan yẹn bá change, lọ́ba tẹ̀lé lànà tèmi máa ń lò sí wá sí. Lọ́ba ti pé ìwọ tó ní kí mùsùlùmí ó kò láyé, ṣé wọ́n lọ dání? Ìwọ tó ní kí kírísítẹ́nì ó kò láyé, ṣé wọ́n lọ dání? Ẹ lọ gbé wá sí méjèèjì yẹn sẹ́gbẹ̀ẹ́ ara wọn wò, then you will get the fact. Wọ́n bá kan àwọn èèyàn kódà tí wọ́n ti ń dá ìjọba gan lẹ́bi pé ah ah, tàláwà gbàgbọ́ báyìí, àṣejọba náà ń parọ́ fún wa. Ìjọba náà ni ó mọ̀ sí gbèjà yín lórí tí ń bẹ́lẹ̀ yìí. Àbá ìran Yorùbá, ẹ ti àgbàgbé bí ẹ ṣe dúnbú ẹnìkan náà nù. Ibẹ̀ náà ti dúnbú ẹnìkan. Àwọn tí wọ́n ń bẹ lọ́dọ̀ wọn sínú ilé àwọn ènìyàn ni wọ́n wà ní kí lẹ́sẹ̀ wọn, kí ni wọ́n bá débẹ̀ tí wọ́n fi kó wọn lẹ̀. Ẹ ti àgbàgbé ní gbogbo yín bá sọ pé ọ ọ ọ ọ ọ, àwọn èèyàn burú àti ẹ parọ́ mọ́ wọn ni. Ẹ yá àgbà lọ́ọ̀yà fún wọn báyìí, kẹ́ẹ̀kú fẹ́ kan gba lọ́ọ̀yà fún wọn káwọn pẹ́yìn lẹ́tùn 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 gbèjà wọn. Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú. Ẹ gbọ́ bórin yẹn ṣe lọ. Yorùbá làwa alọ́gbọ́n nù o, Yorùbá làwa alọ́gbọ́n nù, àìlọ́gbọ́n nínú ló para yòókù o. Yorùbá làwa Wọ́n sọ ìtàn kan fún wa nígbà tí mo wà ní bóyá secondary school àbí modern school.
alọ́gbọ́n nù.
Ọba orin Saheed Òṣùpá ti fìtàn yẹn kọrin rí. Báńkà rere ni wọ́n ń pe ọkùnrin kan. Ó believe pé òun lè fẹnu dáràn. Ó wá fẹnu dáràn, ó bú ìyá ọba, ó bú bàbá ọba, ó yẹ̀yẹ́ gbogbo tí ń bẹ lára ọba. Ọba bá ní kí gbogbo ìlú ó pé òun ṣe tán, wọn dájọ́ lé lórí. Báńkà rere bá bọ́ síwájú ń ló bá ní, ha, ẹ̀ẹ́dẹ̀ mọ̀ òun ni o, ha, ìran tó dà ló ń ti wá, ọmọ oṣù 6 ló ń wà tí bàbá òun fi jáde láyé, ọmọ ọdún 4 ló ń wà tí ìyá òun fi kú, òun jẹ̀yà jẹ̀yà jẹ̀yà, òun fìyà sómi pamọ́, ha, ìyà yìí pọ̀. Ó wá bẹ̀rẹ̀ sí sọ àwọn àdánwò tó kàn nínú ayé ká tó wá rẹ́ nìkan tó rí ẹ̀ pé tẹnìyẹn wá sọ pé ẹgbọ́ ẹgbọ́ ẹgbọ́, torí bó ṣe ń to ọ̀rọ̀ yẹn lọ, ó to ọ̀rọ̀ ẹ̀ tí ń gbé àwọn èèyàn lọ. Ẹnìyẹn ló wá sí wọn lọ́pọlọ pé ẹgbọ́ ẹgbọ́ ẹgbọ́, ẹ̀sùn wo la fi kàn? Kí ní wí? Kí ló kàn wá pẹ̀lú ọ̀rọ̀ bàbá rẹ̀ kún kékeré, ìyá rẹ̀ kún kékeré? Àlọ́ òbú ọba òbújòyè. Lọ́ba orin Saheed Òṣùpá ló fi kọrin pé torí bá ń ká rere la sọ̀rọ̀ sọ bótó tó ní tó ń bá àti sọ̀rọ̀ àsọtán, ọ̀rọ̀ lòun á tún ṣe tóun á tún fi tọ́rọ̀ ṣe àsọ̀nsọ̀tán, ọ̀rọ̀ sóhun ló padà lọ́wọ́ orí màmá ṣe wá bíi ti bá ń ká rere. Yorùbá dọ̀wọ́ la tó fẹ́ wé kọ́. Mùsùlùmí inú wa, ẹlẹ́sìn Christianity inú wa, traditionalist inú wa, ìran kan ní wa. Ẹ má jẹ́ kẹ́ni bọ́dọ̀ separate wa, ẹ má jẹ́ kẹ́ pín wa. Ẹni tí ò bá lè gbé láàrin Yorùbá yí pé ìkankan náà ní gbogbo wa, kó kọrí sílùú ibi tí wọn bá ti ṣerú ẹ̀, kó máa lọ gbé bẹ́ẹ̀. Àwa ò túká, ọ̀kan ni wa. Hatred ti bá ń bẹ láàrin ara wa, ẹ jẹ́ ká yọ kú. Bí ò bá dẹ̀ rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ bá lẹ́nìkan sí inú wa tó bá bú bàbá yín, tó bú ìyá yín, tó yẹ̀yẹ́ everybody, tó bá sórí íńtánẹ́ẹ̀tì tó sọ̀rọ̀ kan tó dùn mọ́ yín, ìsinmi gbogbo yóò tún padà yí pé ah, lágbájá sọ̀rọ̀ èèyàn rẹ ni. Ẹ ti gbàgbé ní tó ṣe lánàá.
Àbà ẹ̀ kí n rántí antecedent ni. Abu Hurairah radiyallahu ta'ala anhu, òun ló wá bó ń ṣe Ọlọ́run níjọ́ kan. Ànábì bó ṣe déwájú ànábì, ànábì ní àlejò rẹ̀ tó gbà lánàá ńkọ́? Ah, ó ní mo ti ní máa sọ̀rọ̀ rẹ̀. Ọlọ́kùnrin yẹn ó rojọ́ àgbèsè ayé ẹ̀ fún mi ní gbogbo àdánwò tí ń bá jà nínú ayé ńlọrọjọ́ kíní sádàkà zakata àwọn èèyàn dájọ́ tá a fẹ́ pín láàárọ̀ ọ̀la fún gbogbo tálíkà ẹni tí ò ní. Lárákùnrin yẹn wá jíbù bẹ́ẹ̀. Mo bá gbà mú, mo ní wọ́n mú dọ́dọ̀ ànábì. Lọ́ba ní má mú mi lọ o, tó o bá mú mi dọ́dọ̀ ànábì, òun sàdéhùn kóhùn ní tálímọ̀. Ànábì lẹ́ni owó yẹn tó ń padà bọ̀. Ọlá ànábì sọ ọmọ ni ànábì ní mọ̀mọ́ yóò tún padà wá. Ó tún padà wá lẹ́yìn wákàtí díẹ̀. Nígbò tó dọ́dọ̀ ànábì, ànábì lẹ́yìn rẹ̀ ti tún padà wá. Ó ní bẹ́ẹ̀ ni ọmọ padà wá, àmọ́ padà rẹ̀ tèrò yìí, ọwọ́ akọ mi ní aya tó kùrìsí yìí. Ó jẹ́ kí n mọ̀ yìí pé òun ó kọ mi ní nǹkan kan tí mo bá lè máa kà á, kò sí aburú ayé tí ó ṣe mí. Ó ní kí n máa lọ ka kùrìsí yìí. Ọmọ ròyìn kùrìsí yìí fún mi. Ànábì ní sọ ọmọ ẹni tó ròyìn rẹ̀ fún ọ. Ó lóun ọmọ. Ànábì ní ṣètánu nù.
Sallallahu alaihi wasallam.
Ṣètánì ló wá bá ọ, ó fẹ́ gbé ọ, ó fẹ́ gbé ọ gógó, ó fẹ́ jẹ́ lóde, ó ti fi mú ẹ ní. Kadhaba ṣàìtọ́nù wàlàwù sọ́dàkọ̀, kadhaba ṣàìtọ́nù wàlàwù sọ́dàkọ̀. Irọ́ ni ṣètánì máa pa, kódà bó jẹ́ pé tó wí jáde jọ òdodo mọ́ fọ́lù ẹ̀. Òdodo tó wí jáde yẹn, pick ẹ̀, wá béèrè òdodo yẹn lọ́dọ̀ àwọn tí wọ́n lòdodo. Wọ́n sọ fún ẹ pé òdodo ni. Ọmọ gbọ́dọ̀ tí wọ́n ló ti gbà, kì í ṣe ọ̀dọ̀ tiẹ̀ tó ti wí. Ẹni ó bá jẹ́ ní ibú láyé, kadhaba ṣàìtọ́nù wàlàwù sọ́dàkọ̀, òpùrọ́ ni, kódà bó sọ ń tọ́jú òdodo. Ẹ má jẹ́ wọ́n fòdodo, ẹ má jẹ́ wọ́n fi ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ gbé yín mọ́ra mọ́. Ìran Yorùbá, kí ló dé tẹ́ máa gbàgbé àná báyìí? Kí ló dé tẹ́ máa gbàgbé ìjẹta? Mi ní ká má ní forgiving spirit. Yorùbá ní ọ̀rẹ́ kì í ya ọ̀rẹ́, àjọsọ ló máa ń dínkù. Kí ló dé tẹ́ ń retí pé òǹgbẹ́ngbẹ́ nìyàn ó fẹ́ mu omi, ó wá lérò pé nínú iná lòun ó ti rómi mu? Òǹgbẹ tí ń gbé ọtọ wá rò pé nínú iná ló ti rómi mu. Kí ló dé tà kí n pick báyìí? Mo rápá kan àwọn èèyàn, kódà tí wọ́n ti ń dá ìjọba gan lẹ́bi pé ah ah, tàláwà gbàgbọ́ báyìí, àṣejọba náà ń parọ́ fún wa. Ìjọba náà ni ó mọ̀ sí gbèjà yín lórí tí ń bẹ lẹ̀ yìí. Àbà ìran Yorùbá, Yorùbá làwa alọ́gbọ́n nù, Yorùbá làwa alọ́gbọ́n nù, àìlọ́gbọ́n nínú ló para yòókù. Yorùbá làwa.
Alọ́gbọ́n nù.
Akurani sọ fún wa ní Quran chapter 2 verse 203. Akurani ní wa minan nasi, a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, wa minan nasi man yu'jibuka qawluhu fil hayati dunya wa yashhadu Allahu ala ma fi qalbihi wa huwa aladul khisam wa idha tawalla sa'a fil ardi liyufsida fiha wa yuhlika al-haritha wa nasla.
Wallahu la yuhibbul fasad.
Akurani ní wa minan nasi.
ومن الناس ما يعجبك قوله.
There will be among the human beings who will be blessed with sugar-coated mouth, sugar-coated tongue.
في الحياة الدنيا.
There are a lot of people in this world who will be impressing you with their speech. But who aládùn lẹ́kìsọ́n, òun dẹ̀ lọ́tà rẹ tó le jù, òun ló lórí ibú tó fẹ́ báyé rẹ jẹ́. But who aládùn lẹ́kìsọ́n, oníjà rẹ tó burú jù ń bẹnu èèyàn bẹ́ẹ̀. Irú àwọn tá a wí wa yashhadu Allahu ala ma fi qalbi. Ọlọ́run lẹ́mìí kan jẹ́rìí ẹ̀ pé ní tí ń bẹ lọ́kàn rẹ̀ ọ̀dà sí ẹ̀. Wa huwa aládùn lẹ́kìsọ́n, ọ̀tá rẹ tó le ní.
وإذا تولى سعى في الأرض.
Ìgbà tí ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ lọ́jọ́ ìyẹn rẹ̀, wa idha tawalla, tó bá ti kúrò níbi ọ̀rọ̀ tí ń sọ yẹn, ó lọ bà nǹkan jẹ́ lórílẹ̀ ní yufsida fiha, ó lọ bà nǹkan jẹ́ lórílẹ̀ ní
سعى في الأرض. ويهلك الحرث ونسلا.
Wọ́n ní oníkul àrísà wa nasila. Ní gbogbo oko tẹ̀ ti dá, gbogbo monument tẹ̀ nílẹ̀, gbogbo àṣebá àwọn bàbá tó bí yín ní dáadáa yàtọ̀ fọ́rẹ́sì, gbogbo ẹ̀ lọ́fẹ́ bàjẹ́.
يحب الفساد.
Kò fẹ́ ká ní kọ́tsọ̀, kò fẹ́ kéde ẹnu yín ó jẹ́ ti yín mọ́. Gbogbo tó jẹ́ ti ìran yín ló fẹ́ kó kúrò yàtọ̀ fọ́rẹ́sì. Ọlọ́run lémi, Ọlọ́run fẹ́ràn àwọn tí wọ́n jẹ́ àbá nǹkan jẹ́. Ẹ̀ mọ́ tí wọ́n dáwọ́ ní Zamfara State ni wọ́n kó àwọn èèyàn tí wọ́n lé lọ́gọ́rùn pamọ́ láti bí oṣù kan. Ìjọba láwọn negotiate, làwọn àgbààgbà ló bá kóra wọn jọ pé ibẹ̀ èèyàn wa ni wọ́n, ibẹ̀ èèyàn bíi tiwa ni wọ́n, ẹjá lọ bá wọn ṣe meeting, ẹjá lọ bá wọn ṣe meeting, ká ṣe meeting àlàáfíà. Kódà tí wọ́n bá fẹ́ ká máa sanwó fáwọn lówó òsàkọ́lẹ̀ àrẹ́dì. Wọ́n bá pick gbogbo abúlé, wọ́n pick àwọn àgbààgbà tèyí tó kéré jù wọn ní 50 years, àwọn 70 bẹ́ẹ̀, 80 bẹ́ẹ̀. Wọ́n ní kí gbogbo wọn wọ forest lọ, èèyàn 50. Ọ̀rọ̀ on the 7 ní ìjẹta, wọ́n débẹ̀ báyìí, wọ́n wá fún ìpàdé àlàáfíà. Wọ́n sì ti ṣerú ẹ̀ lílòótọ́ tí ò yíwọ́ lélẹ́ ìbá yíwọ́ ló bá yíṣẹ́. Wọ́n jókòó tán ní a bá sọ̀rọ̀ àǹdí wọn, wọ́n ní gbogbo yín náà ẹ ti dóúnjẹ fún wa, ẹ lọ bì kankan mọ́. Àwọn tẹ wá gbà lẹ̀, ẹ̀yin náà jókòó tì wọ́n, ẹ ti dára wọn. Labalábá tó bà lẹ́sùyà ní ẹran ti púpọ̀ lórí nánu, ẹ̀yin náà jọyìn wọn. Nígbà ẹ̀bẹ̀ pọ̀, àwọn tó ti darúgbó nù wọn 11 ni wọ́n. Wọ́n dá wọn padà pé ẹ̀yin ẹ máa lọ, ẹ lọ fún wọn lábọ̀. Ẹlẹ́yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ jẹ́ yìí, 50 million ní tiyín. Wọ́n tí wọ́n ti ń bẹ́ẹ̀ tẹ́lẹ̀, àchange tá alágbà lọ́wọ́ wọn. Wọ́n tún wá fi àwọn condition míì kún. Ṣé àwọn èèyàn yìí ni wọ́n wá jáde tí wọ́n sọ pé àchange ọ̀rọ̀ o, wọ́n sì gbé ní o, àti pé ìran Yorùbá gbọ́dọ̀ fi sùúrù tó lásìkò yìí, kọ́nà bá wájú àwọn tí ń bẹ́ẹ̀ jáde mọ́ ní àwọn ọmọ wẹ́rẹ́, la hawla wala quwwata illa billah, àtàwọn tí wọ́n ti dàgbà, tí wọ́n lọ́kọ ńlé, níyàwó ńlé, tí wọ́n kó ọ̀dọ̀ yìí, ara wo ni wọn ò lè fi wọ́n dá? Àfi ká fi ọgbọ́n tó. Ẹ̀yin tẹ́ jẹ́ ìjọba Yorùbá ní pẹ̀lẹ́ náà fi ń pa àmúkùrù pẹ̀lẹ́. Ọkọ ló sùn ló tú gbogbo ara lẹ̀, ẹ̀fọn wá balẹ̀ lórí unza yẹn lórí bàbá àbẹ́jì ìsàlẹ̀ ọkùnrin, orí bàbá àbẹ́jì lẹ̀fọn balẹ̀. Ìyàwó wa fẹ́ bá pa ẹ̀fọn sẹ́ẹ̀ mọ̀ pé tó bá da àbàrà bó kinní yóò bá ń tọ́ da jẹ́, yóò wọlé ọba o. Kò sì ní parẹ́ nù tán kó ń lọ sọ bàbá dòkóbó nígbà bàbá ọba lè takútú mọ́ pé òun lọ́ba yé bàbá jẹ́. Ẹ̀yin ìjọba, pẹ̀lẹ́ náà fi ń pa àmúkùrù pẹ̀lẹ́. Ẹ̀mí àwọn tí wọ́n bẹ́ẹ̀ yẹn ó pàtàkì. Ẹ dákun, ẹ má jẹ́ kó waste. Kẹ́sì gbìyànjú kẹ́lòmí ò tó mọ̀ kún wọn mọ́.
Ẹ jẹ́ kí security ẹ̀ tó build ẹ̀ better nílùú ju bó ṣe wà lọ. Mo ti sọ kíní kan tipẹ́, bẹ́ẹ̀ bá tètè mú àwọn onírẹ́jìká ideology yìí, kíní yóò lè tán lẹ̀ nílẹ̀ Yorùbá, kò lè tán. Nígbà wíwẹ̀ sẹ́ni Saudi Arabia àti Saudi Arabia, wọ́n ti dúkan làkàn ní ìmáàmù tí ń bẹ lórí mímbàrí tí ń ṣépè láwọn èèyàn wọ́n láyọ̀ ní mímbàrí náà ti arrest ẹ̀wọ̀n ló ti bá rẹ̀. Àfa àtọ́bọ́ sórí rédíò tí ń sọ̀sọ̀kúsọ, tí ń sọ̀rọ̀ ìjọba láìda, láì jẹ́ pé ìjọba ṣe ti ọ̀dà, tí ó tó bẹ̀rẹ̀ sí yàkàyàkà àwọn tí wọ́n ṣe ẹlẹ́sìn rẹ̀, ilé orí rédíò náà ti arrest ẹ̀. Àti gbàyẹn nílẹ̀ Saudi ti wà lálàáfíà. Gbogbo àfa àti ń sẹ́rẹ́ dandan máa bú ẹlẹ́sìn míì, mùsùlùmí tí ń bú kírísítẹ́nì, kírísítẹ́nì tí ń bú mùsùlùmí, traditionalist tí ń bú mùsùlùmí, mùsùlùmí tí ń bú traditionalist. Ẹ kó wọn lẹ̀, wọ́n já gbádùn ayé wa nílẹ̀ Yorùbá. Àmọ́ ẹ̀ lè kó wọn lẹ̀ tó ráwọn náà ní irinṣẹ́ tẹ̀ ń lò fún bò. Ẹ bìlí pé àwọn yẹn lè yàkàyàkà àwọn ọ̀tá yín ní táwọn tàná náà ṣe ní north tó bí wàhálà bandit tá à ń bá fàdí sí nìyẹn o. Àwọn olóṣèlú ní kó wọn wọlé. Mo ti sọ bí wàásì kan tí mo sì kọjá lọ, mo dákọ̀ arákùnrin yẹn nígbà tí ń ṣe 78 birthday. Ebi ní kó wọn wọ̀lú láti Chad, láti Sierra Leone, gbogbo West African country ní ẹ ti arrange àwọn militias wá pé kán wá ràn wọ́n lọ́wọ́. Nígbà wọn parí iṣẹ́ tán tí wọ́n abandon wọn, ẹ̀wọ̀n tí wọ́n ti fojú àwọn olóṣèlú gan rí, wọ́n ti yẹ̀yẹ́ wọn, olówó tán náwó ẹ̀ lé wọn lórí, wọ́n fìtínà ẹ̀, gbogbo wọn ní ọ̀sán dídá jàlá wọn àti ìbọn bẹ́ẹ̀ dùn ní àárọ̀. Yorùbá làwa alọ́gbọ́n.
Yorùbá làwa lọ́gbọ́n nú, àìlọ́gbọ́n lórí ló para àyókù.
Yorùbá làwa Tó bá jẹ́ wípé interfaith meeting tá a ṣe níbi ọdún 2 sẹ́yìn nílé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ní secretariat ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ibẹ̀ láti ṣèpàdé yẹn.
alọ́gbọ́n nú.
Ẹsẹ̀ interfaith òun ló ṣalága àjókòó níjọ́ náà lọ́hùn. Àwọn ẹlẹ́sìn Christianity, àwọn olórí ẹlẹ́sìn Christianity wá. Nínú àwọn tí mo lè tètè rántí ní bàbá Takuti Jésù. Àwọn olórí traditionalist wá. Nínú àwọn tí mo tètè rántí ní bàbá wa Yẹmí Ẹlẹ́bùìbọn. Àwọn àtàjẹ́ mùsùlùmí náà wá, èmi gan bẹ́ẹ̀, àwọn ìjà àdùn bẹ́ẹ̀. Gbogbo àjọ jókòó lórí pé bó làlàáfíà ò sì jọba. Àwọn èèyàn yìí nípa fẹ́ ba business àwọn jẹ́, wallahi wọ́n frustrate program yẹn. Gómìnà ò lè pè kejì program yẹn mọ́ láti jọ yẹn dùn ní àárọ̀. Ìjókòó tí ọba tún lẹ̀ Yorùbá sí, ìjókòó tí ọba tí tá a bá fún wọn mú wọn ní kọ̀ọ̀kan pé àwọn tí ń dàgbù wá ní ẹ mú wọn, àwọn tí ń dájọ́ ẹ pa Kùránì ní apá, ẹ mú, ẹ mú, ta ló fẹ́ pa? Ẹ pariwo Kùránì ní apá. Ọjọ́ mélòó náà lẹ pariwo tán tí ìlú yín fi wá dìbò ogun báyìí? Ọjọ́ mélòó síra wọn? Kùránì ní apá. Ẹ ti ẹ bẹ̀rù Ọlọ́run. Ṣé nítorí tẹ́ jẹ tẹ́ mu yìí wọ̀nyá ká sára àmọ́ gbàgà wàkọ́jì tá a dà wà tọ́gọ́ bàṣàbà ní ìrà nílé wàgà lè má tó máa ń yá òun máa tó wà mí. Ṣé nítorí tẹ́ jẹ tẹ́ mu, ẹ fẹ́ ra mọ́tò ńlá, ẹ fẹ́ kọ́lé ńlá, ẹ fẹ́ kọ́lé kéwú, ẹ fẹ́ káyọ̀rò ẹ̀yin ní pàtàkì, ẹ ń fẹnu dayéru, ẹ ń fẹnu dàrin waru, gbogbo ntẹ́ fẹ́ nínà lẹ́tì ní. Ẹ fẹ́ sáyé, ẹ fẹ́ sáyé, ẹ fẹ́ ṣèjú nìyẹn, ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, kẹ̀sì
máa ṣe lọ. Ẹ̀yin nìyẹn, ayé nìyẹn, kẹ̀sì máa ṣe lọ.
Mo lọ sí wàásì kan lẹ́yìn ìgbà tí wọ́n frustrate interfaith tìlú Ìbàdàn. Àwọn táwọn wá meeting interfaith yẹn àmọ́ kọjá 50. Gbogbo ọ́fíìsì ibi tí wọ́n kó wá sí gan kọ̀ságà tá a fi jókòó mọ́. Wàláhì wọ́n frustrate àti kúrò ńbẹ̀. Àwọn ní àkọ́kọ́ jáde, Akéwùgbà Gold 31419, Pastor Akéwùgbà Gold, olórí onífọ̀fẹ́ Yorùbá land. Orúkọ wo ni wò fún mi tán tá a dẹ̀ sọ̀rọ̀ ẹja dẹ̀sìn pọ̀ ní meeting yẹn? A broadcast live ni wọ́n rí tá a ṣe meeting yẹn kí báwo láti jọ gbọ́ra wa yé, tá a ní búra wa mọ́, tá a jọ mọ́ sẹ̀sìn bẹ́ẹ̀. Táwọn ní pé kíní yóò dínà oúnjẹ àwọn. Wàláhì wọ́n frustrate yẹn. Wọ́n dẹ̀ mọ àwọn kọ̀ọ̀kan tí wọ́n wà nínú ìjọba, wọ́n lò wọ́n láti frustrate kíní yẹn. Kíní yẹn ọkọ̀ mọ̀ mọ́tò ní àrò. Àwọn ni wọ́n bọ́ba, àwọn ni wọ́n bújòyè, gbogbo àfa ńláńlá ni wọ́n yẹ̀yẹ́ tán lẹ́yìn ìgbà tí wọ́n ti nígbà wọ́n yẹ̀yẹ́ gbogbo wọn tán ní padà sórí àwọn ẹlẹ́sìn mi. Ẹgbẹ́ ọlọ́run kan ń lọ ṣe wá sí ẹ ti àgbàgbé ni àníran Yorùbá àìrántí nǹkan bọ̀rọ̀ ọmọ sórí bẹ́ẹ̀. Ó ní gbogbo ẹ̀yin tí èsè mùsùlùmí ó ṣòfò. Bó ṣe wí jọ́ náà nu, ó bá wa ṣe ìsìlámù ó ṣòfò. Ńgbó sì dòṣù tó tẹ̀lé, gómìnà invite síbi program, ó sì mọ̀ pé Christian ni gómìnà. Ó débẹ̀ ní nǹkan yẹn bá change, lọ́ba tẹ̀lé lànà tèmi máa ń lò sí wá sí. Lọ́ba ti pé ìwọ tó ní kí mùsùlùmí ó kúrò láyé, ṣé wọ́n lọ dání? Ìwọ tó ní kí Christian ó kúrò láyé, ṣé wọ́n lọ dání? Ẹ lọ gbé wá sí méjèèjì yẹn sẹ́gbẹ̀ẹ́ ara wọn wò, then you will get the fact. Wàláhì bí wọ́n ṣe ń dayé rú nítorí tí wọ́n jẹ wọ́n ṣe wá sí náà tán, wọ́n gba bọ́ọ̀sì sẹ́lòmí ọ̀wá ra bọ́ọ̀sì láì gbà lọ́wọ́ gómìnà. Ẹ dákun, ẹ jẹ́ á ronú. Yorùbá ọ̀kan ni wá, ọ̀kan nìran wá. Ẹ bá mi ṣí àlẹ́tọ̀ yìí jìnnà, ẹ ṣí àlógúnlógún, ẹ ṣí àlọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ like, ẹ comment. Ara Yorùbá là wá.
Alọ́gbọ̀nù.
Yorùbá là wá, alọ́gbọ́n nú.
Àìlọ́gbọ́n lórí ló para àyókù. Yorùbá làwa alọ́gbọ́nù.
Tí ẹ bá sọ̀rọ̀ ṣẹ̀ríà, ṣẹ̀ríà tó lálàáfíà bẹ̀ ṣebí ṣẹ̀ríà kan yẹn ń lò ní Dubai, gbogbo ẹ̀sìn torí ọmọ ẹ̀sìn ó fi láti wọbẹ̀. Ṣẹ̀ríà tí ò ní pé tẹ́lómi ọmọ sẹ̀sìn rẹ̀, ṣẹ̀ríà tí ò ní fara ní ẹni tọ́jọ́ ta yín. Political ṣẹ̀ríà lẹ́ ń gbé kiri. Ẹ̀ ń pariwo ṣẹ̀ríà, bẹ́ẹ̀ yẹn bá ti ṣe ṣẹ̀ríà kì í ṣe mùsùlùmí. Mo challenge yín, north tán ti ń lo ṣẹ̀ríà láti níjọ́ wọn ti bí north ní wọn ti bí ṣẹ̀ríà mọ́. Láti gba independence ní ṣẹ̀ríà ti wà ní northern part of the country. Ẹ dákun, ẹ proof ẹ hàn mí pé crime rate ó ló wà nílẹ̀ Haúsá jọ̀dọ̀ wà lọ. Ẹ proof ẹ pé ọ̀daràn ti ń bẹ nílẹ̀ Haúsá tó nǹkan nítorí ṣẹ̀ríà tí wọ́n lò ń bẹ̀ yìí. Síbẹ̀ náà kọ́ ni gbogbo bandit ti wà nílẹ̀ fún mi pé ṣẹ̀ríà yẹn ti bandit lélẹ́yìí, ti fake lélẹ́yìí, kì í sọ original. Original náà lò ní Saudi, original náà lò ní Dubai, original náà lò ní Qatar. Tẹ́ni tí ìṣe mùsùlùmí débẹ̀ tó fi free tínú ẹ̀dẹ́dùn. Ìyàtọ̀ tí ń bẹ láàrin ilé tí wọ́n fẹ́ commercialize nù láti ọdún yìí láti ẹ̀mọ̀gbà tí wọ́n ti ń ṣe ṣẹ̀ríà ní Ìlọrin ni Supreme Court of Sharia Appeal, Court of Appeal, Sharia Court of Appeal ní bẹ́ẹ̀ lọrin.
Bàbá wa Grand Kadi fún sẹ̀ríà ó ń bẹ nílùú Ìlọrin. Ẹ lè gbọ́ wàhálà, ẹ lè gbariwo, àláfíà làwọn èèyàn. Àmọ́ tó bá ti di à ń pariwo ànígbà ẹ̀yin ọba ní àmọ́ ṣe sẹ̀ríà, á lù yín, á fọ́ yín lójú. Ó ti ní nǹkan kan lábẹ́nu. Ẹ̀yin tá ìṣe mùsùlùmí, ẹ̀yin kìíní yìí, ẹ̀yin olóòrùn yìí, ó ti ní nǹkan míì lábẹ́nu. Ànábì ó ṣe Islam báyìí báyìí kọ́ lànábì ṣe Islam. Gbogbo nǹkan ẹ̀fẹ́ jẹ́ náà lẹ̀ ti ń jẹ́ yìí. Ayé ti mọ̀ yín, ẹ ti kọ́lé, ẹ ti rọkọ̀, ọkàn tí náà balẹ̀ mọ́. Ẹ lè dáyà àfikẹ́ ẹ̀kọ́ security rìn, ọkàn yín ò balẹ̀ mọ́ torí bẹ́ẹ̀ mọ̀ pé ti sàbúrú sínú ayé. Yorùbá, ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn. Ọ̀kan níran Yorùbá, ẹ̀sìn ò lè tú wa ká. Àní dẹ̀sìn pọ̀, nǹkan kọ́ sẹ́sìn ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi?